ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على الرسول الكريم. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó dá wa sáyé tó sì ń re ẹ̀mí wa. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún gbogbo àwọn ará ilé Ànábì wa Muhammad. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún gbogbo àwọn sàhábà Ànábì wa Muhammad. A tún wá tọrọ ìkẹ́ ìgẹ̀ yìí fún gbogbo àwọn ẹni tí ń rìn lórí ìlànà Ànábì wa Muhammad fi dórí àwa náà fi dijọ́ gbéǹde alkiyama. A wá tọrọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ alọ́mọ́lẹ̀ gbàgbé, láwọn tí Ọlọ́run ọba fi wọ́n fi ṣe, tọ́lọ́run fi wọ́n ṣe ọ̀ṣọ́ Islam, tí wọ́n gbé ẹ̀sìn Islam dání, tí wọ́n sì polongo ẹ̀sìn náà títí wọ́n fi wá fi lẹ̀ fún àwọn ẹni re, táwọn ẹni re tún wá gbà lẹ́yìn wọn. Nínú wọn náà ni bàbá wa ẹni ìkẹ́ni ìgẹ́ni, bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe. Ọlọ́run má ṣe bá wa kẹ́ bàbá, bá wa ṣàlékún ìgẹ̀ fún wọn nínú sàárè, jẹ́ kí alìkíyàmọ̀ dáa fún wọn jayé lọ, àti gbogbo àwọn ìyàwó tí wọ́n jọ jíṣẹ́ Ọlọ́run láyé, àti gbogbo bàbá ìyá táwọn náà tara wọn jáde. Ọlọ́run má ṣe bá wa kẹ́ gbogbo wọn. Nínú àwọn ẹni Ọlọ́run tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání, àwọn náà ni bàbá wa lọ má lè gbàgbé, bàbá wa Fadilati Sheikh Almarhum Sheikh Shitu Sani. Ọlọ́run bá wa kẹ́ bàbá, bá wa ṣe lékún ìkẹ́ ìgẹ̀ fún wọn nínú sàárè. Gbogbo àwọn tí wọ́n tara tiwọn náà jáde tí wọ́n ti bọ́ sálìkìyàmọ̀, bá wa kẹ́ wọn. Nínú wọn náà ni bàbá wa Ahmad Al-Fatih. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́nú sáàbọ̀ wọn. Àwa gbàbẹ̀ tọrọ fún gbogbo àwọn òkú mùsùlùmí pátá, gbogbo àwọn tó ń ṣe àwa fi dórí àwọn tó ṣe àwa náà lẹ̀ ní ìyá ní bàbá. Ọlọ́run má ṣe bá wa kẹ́ gbogbo wọn, kó gẹ̀ wọ́n, kó yọ́nú sáàbọ̀ wọn. Àwọn ọmọ tí àwọn bàbá yìí fi lẹ̀, tí wọ́n ń jẹ́ àwọn ọmọ rere, tí wọ́n ń jẹ́ àwọn ọmọ agbẹ̀yìntẹ́yìn ṣe, ó bẹ̀rẹ̀ látòrí bírọ́dà wa Abdulrazak àti bírọ́dà wa Musa àti bírọ́dà wa Yakub, ó fi kárí gbogbo ẹ̀yin ọmọ bàbá wa Alhaji Sefu Saka, tọ́lọ́hun ṣe yín ní ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe. Ọlọ́run, àdúrà bàbá, àdúrà ìyá ti gbà lórí tiyín, Ọlọ́run jẹ́ kí tiyín náà gbà lórí ọmọ.
Iléeṣẹ́ Sunna TV tí Ọlọ́run ní kẹ́ gbé kalẹ̀ kí ọ̀rọ̀ kẹ́ máa polongo ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀ sí ti gbogbo ọmọ káàárọ̀ òjíire ní gbogbo orí ilẹ̀ àgbáyé. Ọlọ́run ò ní jẹ́ iléeṣẹ́ náà parẹ́ ládẹ́, Ọlọ́run ní jẹ́ àpòfo ẹ̀ níhìn ayé àtàlùkìyàmọ̀. Ọlọ́run sì máa mú bá àwọn bàbá àtàwọn ìyá tó ń ti bọ́ sàlùkìyàmọ̀. Àrísìkí yín ibi tó dé kò ní takú síbẹ̀, ọlá títóbi Ọlọ́run. Atúgbàbẹ̀ tọrọ fún àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń jẹ́ àgbẹ̀yìntẹ́yìn ṣe ti bàbá wa Alhaji Shitu Sani. Àwọn náà ní ọlọ́lá wa Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n ń jẹ́ olótú gbogbo àwa àfà tí à ń wá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba nínú iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí. Ọlọ́run má da làákàyè yín rú, Ọlọ́run bá ṣàlékún dáadáa yín, Ọlọ́run kó ṣàlékún mọ̀ náà jù báyìí lọ. Ẹni iwájú lọ́lọ́run ṣe yín, má sọ yín dèrò ẹ̀yìn láyéláyé. Bàbá tó wá pàdé níwájú Ọlọ́run, Ọlọ́run jẹ́ tó máa jẹ́ ní iwájú, ọlá títóbi Ọlọ́run ọba. Látòrí yín ó fi kárí gbogbo àwọn ọmọ tí wọ́n tara bàbá wa Shitu Sani jáde, fi dórí khalifa wa tí wọ́n ń bẹ ń bẹ lọ́wọ́lọ́wọ́, bàbá wa ọlọ́lá wa Professor Abdulhamid Shitu Sani. Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́, kárí gbogbo àwọn tó kù lọ́kùnrin yín lóbìnrin yín, má jẹ́ máa padà sí ibú, ọlá títóbi Ọlọ́run ọba. Bákan náà a tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n gbélé iṣẹ́ Sunna TV dání, tá a fi ń débẹ̀, tá a fi ń rọ̀rọ̀ Ọlọ́run ọba sọ ní gbogbo ìgbà tí ń rọrùn, tí gbogbo ayé fi ń gbọ́ wa báyìí. Ọlọ́run má jẹ́ máa padà sí ibú. Gbogbo ọ̀rọ̀ tiyín náà, Ọlọ́run má ṣe jẹ́ ó da, ọkùnrin yín àtobìnrin yín, ọlá títóbi Ọlọ́run ọba. A tọrọ fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń gbọ́ wa lọ́kùnrin lóbìnrin nílé lóko ní gbogbo àyè tẹ́ ẹ wà lórí ilẹ̀ àgbáyé, tí ẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ Ànábì wa Muhammad. Ọlọ́run ọba, ìfẹ́ Ọlọ́run ó máa bẹ pẹ̀lú yín. Ọlọ́run ò ní jẹ́ ṣìgbọ́, àwa náà sì ní ṣìsọ. Ọlá títóbi Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo kí ara wa lẹ́ẹ̀kan sí wípé a káàbọ̀ sórí ìpàdé tòní. Kí wá ní ohun tí a mú wá sí etí gbọ́ ara wa lónìí? Ẹ̀ka ọ̀rọ̀ tá a mú wá tí a fẹ́ fi ṣera wa láǹfààní lónìí, òun ni àkọlé tí ó gbé orúkọ kan nínú àwọn ìyá wa, ìyá gbogbo àwa mùmìnì àti mùmìnà, ìyá gbogbo àwa tá a jọ ọmọ lẹ́yìn Ànábì wa Muhammad, tí ń jẹ́ ọ̀kan nínú àwọn ìyàwó Ànábì wa Muhammad tí à ń pè ní Ummu Salamat. Ìyá wa yìí la fẹ́ mú díẹ̀ wá nípa ìtàn ìgbésí ayé rẹ̀ àti ipò rẹ̀ nínú ẹ̀sìn Islam àti bó ṣe jagun sójú ọ̀nà ẹ̀sìn Islam. A fẹ́ mú tàn díẹ̀ wá nínú ìtàn rẹ̀ sétí gbọ́ gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin obìnrin mùmíní, ẹ̀yin obìnrin mùmínà tí ẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run, tí ẹ sì ń lo ọ̀rọ̀ Ọlọ́run, kí ìtàn ìyá yìí kó bá lè máa jẹ́ ìtàn tí a máa mú kọ́ṣe, tí ó sì máa jẹ́ ìtàn àrímúlò fún wa nínú ìgbésí ayé wa, tí àwa náà á fi lè rí Ìsìláàmù wa ṣe dáadáa, tá a fi lè pàdé Ọlọ́run dáadáa gẹ́gẹ́ bí àwọn ìyá yìí ṣe pàdé Ọlọ́run tí wọ́n lo ayé pẹ̀lú dáadáa. Kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa. Naam, ìyá wa Ummu Salama, ìtàn nípa ìgbésí ayé ẹ̀, ihun tí a bára wa sọ nípa ẹ̀, òun ni ọ̀rọ̀ nípa hayatu ẹ̀, ìṣẹ̀mí ẹ̀ nílé ayé, àti ipò rẹ̀ manaqibuha, àti ipò tó ní nínú ẹ̀sìn Islam, ipa tó kó nínú ẹ̀sìn Islam. Eré àwọn nǹkan tí a fẹ́ mú àlàyé wá fún wa lórí ẹ̀ nìní. Naam, síwájú ká tó máa wá lọ, ta la ń pè ní Ummu Salama? Orúkọ Ummu Salama yìí, orúkọ ọmọ ẹ̀ tá a fi ń dà pè ní, orúkọ àdàpè, orúkọ ọmọ ìyá wa yìí tá a fi ń dà pè náà ni Salama la fi ń pè ní Ummu Salama. Ummu Salama, tá a wá lẹni tí ń jẹ́ Ummu Salama yìí? Obìnrin kan ní tó jẹ́ wípé ìyá gbogbo àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, ó sì tún padà jẹ́ ìyàwó ànábì wa Muhammad. Ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ìyàwó ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó sì wá jẹ́ obìnrin kan tó ṣe wípé ishtahara birayin as-sa'ib, ọjọ́bìnrin kan tí ó gbajúmọ̀ pẹ̀lú làákàyè rẹ̀ tó múnádóko, wàlà aqlul baligh, ó sì jóbìnrin kan tí ó ní làákàyè tó mọnú rò, tó mọ ọ̀rọ̀ gbọ́, ó sì mọ ọ̀rọ̀ sọ, ó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, ó mọ lé ọ̀rọ̀, ó mọ̀nà ọ̀rọ̀. Nínú àwọn ohun tí obìnrin yìí fi ní ipò nínú ẹ̀sìn Islam, sabruha watadhiyatuha fil hijrat ila al-habashati wal madinati al-munawwara, ìnífaradà rẹ̀, ìnátẹ̀mára rẹ̀ lórí ìrìn àjò rẹ̀ pẹ̀lú ìlora fẹ́sì Islam nínú ìrìn àjò tí wọ́n ṣe kó láti Maka lọ sílẹ̀ Habasha nígbà tí wọ́n ṣe hijira àkọ́kọ́. Ìyá wa yìí wà nínú àwọn obìnrin tí wọ́n ṣe hijira yìí tó sì fara kírin wàhálà lójú ọ̀nà yìí. Ẹ̀yin náà ẹ ti ń gbọ́ nínú ìtàn tipẹ́ wípé gbogbo àwọn àsìkò wọ̀nyí, àwọn àsìkò kan ní tó yẹ pé kò sí nǹkan gùn. Nǹkan gùn tí ń bẹ ńgbà náà kò ju rànkúnmí àbẹ́ṣin lọ. Àwọn ìrìn àjò táwọn sì wá rìn kì í ṣe ìrìn àjò tí wọ́n lè palẹ̀ mọ́ pé wọ́n mú nǹkan gùn dání, torí pé kọjọ ká máa dọ́gbọ́n sá jáde ńlé, kọ̀dọ̀ pé ká máa dọ́gbọ́n sá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe ìrìn àjò yìí fi jáde kó lu Mákà fi gbọ̀nà Habasha lọ́dún náà lọ́hùn. Ìyá wa yìí wà nú ẹni tí ó rìnrìn àjò yìí pẹ̀lú àwọn jàmáà tí wọ́n lọ sí Habasha. Nígbà tí wọ́n tún darí Habasha, tí ìrìn àjò ti Madina tún dé, tí hijira ti Madina tún dé, ó tún wà nú àwọn tó ṣe ìrìn àjò hijira. Ẹ̀rí ìyá wa yìí ó wà nínú àwọn ẹni tí à ń ṣírò rẹ̀ sínú àwọn obìnrin sọ̀hábíyà, àwọn tó bá ànábì Muhammad lò gbà láwọn tó pé lóbìnrin. Ìyá wa yìí ń bẹ nínú wọn, nínú hikima wa ra'ayi, nínú ọgbọ́n àti làákàyè tó múnádóko. Ó wà nínú àwọn obìnrin sọ̀hábà tí wọ́n wà pẹ̀lú ànábì Muhammad tí làákàyè wọ́n sì pé. Ẹ̀rí dépò wípé alukurani ó tọ́ka sí ara ọgbọ́n àti làákàyè tí ń bẹ ní ara ìyá wa yìí tí à ń pè ní Ummu Salama, nígbà tí ó béèrè lọ́dọ̀ ànábì wa Muhammad nípa ìṣedéédé tí ń bẹ láàrin ọkùnrin, kí ni obìnrin fi dọ́gba mọ́kùnrin, kí ni ohun tọkùnrin fi yàtọ̀ sóbìnrin, tí àyà Kùránì sọ̀kalẹ̀ lórí ẹ̀. Ìyá wa yìí ló ṣe sábàbí sísọ̀kalẹ̀ àyà yìí. Bẹ́ẹ̀ náà tún làwọn ọ̀rọ̀ mìíràn tó já sí wípé sísọ̀kalẹ̀ àwọn àyà yẹn látara ìbéèrè ìyá wa Ummu Salama radiyallahu ta'ala anha, ìbéèrè ẹ̀ tí máa ń béèrè lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó máa ń fa sábàbí tí àwọn àyà yìí fi máa ń sọ̀kalẹ̀. Ìyá wa Ummu Salama radiyallahu ta'ala anha ó tún gba àwọn ọ̀rọ̀ ànábì wa Muhammad, ó gba ọ̀rọ̀ pípọ̀ wá tá ń pè ní hadith, ó gba hadith tó pọ̀ wá láti ọ̀dọ̀ ànábì wa Muhammad. Ìyá wa yìí Ummu Salama, alákọ̀ọ́kọ́, kánàtì Ummu Salama min ajmali nisa'i Quraysh nasaban. Ó jẹ́ ọmọ obìnrin kan tó rẹwà lásìkò rẹ̀ nínú ìran Kùrẹ́ṣí. Ó jẹ́ obìnrin tó dáa, tó sì yáyì, tó lẹ́wà, tó lẹ́bí, tó ní gbogbo nǹkan tí èèyàn máa ní láyé.
Ìyá wa Ummu Salama yìí, tazawwajat min ibni ammiha Abi Salama buna Abdul Asad wa kana mina sabikina ila islam. Ó wá gbà tó tó fọlọ́kọ gẹ́gẹ́ bí àṣà àwọn Lárúbáwá, ó fẹ́ ọmọ àbúrò bàbá rẹ̀ lọ́kùnrin gẹ́gẹ́ bí àṣà tiwọn, àbí ká pé ní gẹ́gẹ́ bí àṣà Islam, torí Islam ò lòdì sí i. Ó fẹ́ ọmọ àbúrò bàbá rẹ̀ tí ń jẹ́ àmú rẹ̀, tí ń jẹ́ ọmọ Abdul Asad. Ẹni tó fẹ́ ni ọkọ àkọ́kọ́ tó fẹ́ nu, ọkọ ni ló bí ọmọ ẹ̀ tí ń jẹ́ Sálámọ̀ fún, ni wọ́n fi ń pè ní Abi Salama, wọ́n fi ń pè ìyàwó ní Ummu Salama. Ìyá wa yìí hajarat ma'ahu ila al-Habasha, ní ọkọ ẹ̀ yìí ó gba Islam pẹ̀lú ìyàwó ẹ̀, ìyẹn Abu Salama, ó gba Islam pẹ̀lú ìyàwó ẹ̀ tí ń jẹ́ Ummu Salama ni. Nígbà tí Ànábì ní kí àwọn sàhábà ṣe hijira lọ sí ilẹ̀ Habasha, hijira àkọ́kọ́, ìyàwó yìí ó tẹ̀lé ọkọ ẹ̀ lẹ́yìn fi ṣe hijira yìí ni wọ́n jọ rìnrìn àjò yìí lọ. Ó bá ọkọ ẹ̀ lọ sí hijira náà. Thumma aada ila adu ila Makkah. Lẹ́yìn náà wọ́n tún wá padà sí ìlú Maka. Lẹ́yìn ìgbà tí wọ́n padà sí ìlú Maka, wà indal hijirati ila Madina, nígbà tí hijira ti Madina tún wá ṣẹlẹ̀, tí ọba Abu Salama tún gbéra láti fẹ́ lọ sí Madina, mana'aha qawmuha min ar-rahil ma'a zawjiha wa ibniha. Àwọn àjọ rẹ̀ wọ́n wá kọ̀ fún pé kó má rìnrìn àjò ti Madina ní pẹ̀lú ọkọ náà lásìkò yẹn, gẹ́gẹ́ bí ìrìn ojú ọ̀nà yẹn ṣe rí lásìkò náà pẹ̀lú ọmọ, wípé ọmọ tẹ́ ẹ fẹ́ mú dání tẹ́ ẹ fi jọ rìnrìn yẹn má ti lọ, jẹ́ kọ́kọ́ ẹnìkan kó rìnrìn yẹn náà. Taib hatta samahu laha bil hijrati ba'da fatratin. Níkẹyìn ìgbà tí ọkọ ẹ lọ tó dé Madina, tí ojú ilẹ̀ rọ̀ díẹ̀, tí àwọn èèyàn lè máa wá jáde níjọ níjọ fi ṣe hijira ni wọ́n wá yọ̀ǹda fóun náà pé kóun náà ṣe hijira kọlọ̀ bọ́kọ ẹ̀ lọ́hùn. Walahiqat bi zawjiha fil Madina, lọ́ba fi wá kó ní Maka pẹ̀lú ọmọ ẹ̀ Sálámà, lọ wá lọ bá ọkọ ẹ̀ ní Madina. Ó jẹ́ hijira ẹlẹ́ẹ̀kejì tí ìyá wa yìí ṣe. Naam, ìyá wa yìí ó wà ń bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí ọkọ ẹ̀ ṣaláìsí látara ọgbẹ́ tí ọkọ náà gbà nínú ogun Uhud, ní ìyá wa yìí Ummul Mu'minina ṣẹ̀ṣẹ̀ wá di ìyàwó lọ́ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ Ànábì wa Muhammad. Wa ba'da wafati zawjiha Abi Salama tazawwajaha Nabiyyu Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà tí ọkọ ẹ̀ ṣaláìsí, Ànábì wa Muhammad ó wá fẹ́ ìyá wa yìí, kí ọ̀nà Ọlọ́run máa bá a. Ìyá wa Ummu Salama ó sì wá wá pẹ̀lú Ànábì Muhammad títí Ànábì fi jáde láyé. Lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad jáde láyé, ìyá wa yìí tún wá ń gbéṣẹ́ Ọlọ́run pẹ̀lú àwọn sàhábà lẹ́yìn Ànábì wa Muhammad. Wọ́n bá bọ̀ wá bẹ́ẹ̀ títí kí ọlọ́jọ́ tiẹ̀ náà tó wá dé bá kó tó wá fi ayé lẹ̀, kí Ọlọ́run kó má bá ṣàì bá yọ́nú sí i.
Tuwufiyati Ummu Salamati fil Madinati Munawara wa dufinati fil Baqi wa kanat akhiru man tuwufiya min ummahatil mu'minin. Ìyá wa yìí, ìlú Madina lòun náà tọ́, lòun náà tán sí. Ummu Salama, ìlú Madina lòun náà tán sí. Òun sì ní obìnrin kẹ́yìn nínú àwọn ìyàwó Ànábì wa Muhammad, òun lẹ́ni tó kú kẹ́yìn nínú gbogbo wọn. Kí ọ̀nà Ọlọ́run ọba kó máa bá wọ́n sì wá sin sí ààyè tí wọ́n ń sin àwọn sọ̀hábà sí tá à ń pè ní Bakin, ibẹ̀ ni wọ́n sin ìyá wa yìí sí, radiyallahu ta'ala anha. Kí Ọlọ́run ọba kó bá wa yọ́nú sí i. Naam, manaqibiha, ipò yá wa yìí nínú ẹ̀sìn Islam, ipò rẹ̀, alihijiratu walijihad, sharakati fil hijrat ila alhabasha summa almadinati wa tahammalat mashaqati safar. Gẹ́gẹ́ bí mo ṣe wí tẹ́lẹ̀ wípé ìyá yìí ó darapọ̀ nínú ìrìn àjò hijira lọ sí Habasha, lẹ́yìn náà ó tún wá ṣe hijira lọ sí Madina, ó sì wá fara da gbogbo wàhálà tí ń bẹ lójú ọ̀nà yìí. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí nípa ìròyìn ìyá wa yìí a máa wá gbọ́ nínú abala ẹlẹ́ẹ̀kejì tí ó máa fi jẹ́ ẹ̀kọ́ dáadáa fún wa nínú ẹ̀sìn Islam, fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ fẹ́ jẹ́ obìnrin re, tẹ́ ẹ sì fẹ́ jẹ́ mùmínà obìnrin re. Ìyá wa yìí ó jẹ́ obìnrin tí ó gbajúmọ̀ pẹ̀lú làákàyè tó múnádóko, débi wípé nígbà tí ó sì tún jẹ́ obìnrin tó ní àwọn erípa sábàbí nùzúl nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba tálùkùránì sọ̀kalẹ̀ nítorí ẹ̀. Àwọn àdísì tí wọ́n gbà wá lọ́dọ̀ ìyá yìí, ìyá wa yìí, kọ́lọ́mbà yọ́nú sí i, ó tó 378 tá ń pè ní 378 nínú àwọn àdísì tí wọ́n gbà wá ní ọ̀dọ̀ ìyá wa yìí nù. Kí Ọlọ́run ọba Allah kó bá wa yọ́nú sí ìyá wa yìí, kó sì bá wa kẹ́, kó bá wa gẹ̀ ẹ́. Ìyá wa yìí nínú àwọn ẹni tí wọ́n kọ́kọ́ gba Ìsìláàmù ni wọ́n ń bẹ. A máa gbọ́ ọ̀rọ̀ nípa ìròyìn ìyá wa àtàwọn ìwà tí ń bẹ lọ́dọ̀ ìyá wa Ummu Salama nínú ẹ̀sìn Islam tó fi di ẹni tí alọ́málè gbàgbé nínú ẹ̀sìn Islam, tó sì jẹ́ ẹni tí à ń jàǹfààní ìmọ̀ rẹ̀ títí fi dòní. A máa gbọ́ nínú abala ẹlẹ́ẹ̀kejì. Àfi àsìkò ìtọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama tasliman.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahi rahman rahim wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa man tabi'a hadiyahu bi ihsani ila yawmiddin. A kí gbogbo wa wípé a káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì nínú ìjókòó wa yìí nípa ọ̀rọ̀ Ummu Salama, sahabiyatun jalilatun radiyallahu ta'ala anha. Ìyá wa mùmíní tí a ń dá wọn pè ní Ummu Salama, kí ọ̀nà Ọlọ́run máa lọ báyà wa náà. Akíra wa pé a káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ ìyá wa Ummu Salama. Nínú àwọn ọ̀rọ̀ tá a sọ síwájú tẹ́lẹ̀ nípa ìyá wa yìí, Ìyá wa yìí tá ń pè ní Ummu Salama, kí ni orúkọ rẹ̀ gangan? Ó ti yẹ ká kọ́kọ́ mọ̀ kí ni orúkọ ìyá wa náà gangan, torí àsọtẹ́lẹ̀ pé àdàpè ní orúkọ tá a fi ń pè ń pé Ummu Salama, Ummu Salama. Orúkọ ìyá wa yìí gangan ni Hind. Hindu ni orúkọ ìyá wa yìí ń jẹ́. Orúkọ ọmọ ẹ̀ ní ń jẹ́ Salama. Ẹ̀rí, Hindu ni orúkọ ìyá wa ń jẹ́. Ìyá wa yìí wọ́n bí nígbà tí kíkó ní Maka Ànábì wa Muhammad tí ó kù nǹkan bí kíkó ní Maka Ànábì wa lọ sí Madina, nígbà tó ń kù nǹkan bí 28 ans, ọdún 28 bẹ́ẹ̀ ni wọ́n bí. Ìyá wa yìí ó lo ayé, jíjáde láyé ẹ̀ ó ń jẹ́ ọgbà tí ọdún hijira ń di arba wasitin, ó sì ń ní ó ń lo ọdún bíi ọdún 81 àbí 84, 81 àbí 84, gẹ́gẹ́ bí ẹgbà wa ṣe kà á fún wa. Ìyá wa yìí, nípa àwọn ìròyìn tó wà lára ìyá wa Ummu Salama, tu'addu Ummu Salama khairu min mithalin yajibu ala ummahati wa zawjati al-yawm al-ihtiza'u bihi min hilali tarbiyatiha li awladiha tarbiyatul akhlaqiyya karima. Ìyá wa yìí ó wà nínú obìnrin tá à ń kà sí obìnrin tó fi dáa jù, tó sì lóore nínú lára jù nínú àwọn obìnrin mùmìnì, tó ṣe wípé nínú àwọn obìnrin tí àwọn obìnrin wa tí wọ́n jẹ́ mùmìnì òdodo àbí tí wọ́n jẹ́ mùmìnà òdodo, tí wọ́n jẹ́ mùsùlùmí tòótọ́ lónìí, ìyá wa yìí ó wà nínú ẹni tí wọ́n gbọ́dọ̀ máa kọ́ṣe, ìyẹn Ummu Salama yìí. Ó yẹ kí wọ́n mọ ìtàn irú ẹ̀, ìtàn ìyá yìí, kí wọ́n mọ ìwà tó ní, kí wọ́n mọ ẹ̀kọ́ tó ní, kí wọ́n mọ báwo ló ṣe tọ́ ọmọ tó fún ọmọ ní ẹ̀kọ́, báwo ló ṣe ń fún àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ tìsíláàmù, ẹ̀kọ́ tí Ọlọ́run fẹ́, tánàbí wa Muhammad fẹ́. Ìyá wa Ummu Salama radiyallahu ta'ala anha, obìnrin rẹ̀ ni tó sì yẹ kí gbogbo obìnrin rẹ̀ máa kọ́ṣe ìwà rẹ̀. Ṣùgbọ́n àìmọ̀mọ̀ nípa ìtàn irúfẹ́ àwọn ìyá wọ̀nyí ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin dáadáa kí wọ́n máa ṣẹ̀mínú òkùnkùn ayé. Wọn ò rí àwọn obìnrin ìgbà tí wọn ò bá gbọ́rú tan àwọn ìyá wọ̀nyí tí wọ́n múrú wa wọn fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ara wọn, táwọn náà ó fi kọ́ra wọn, tí wọ́n fi kọ́ àwọn ọmọ wọn. Èyí ń fa sábàbí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n jẹ́ obìnrin dáadáa a máa padà rí àwọn ìwà tí ó dáa lọ́dọ̀ wọn lónìí. A máa padà rí wípé gbogbo ohun tí wọ́n ń ṣe ń kù káàtó. Lórí báyìí, ìyá wa Ummu Salama ó jẹ́ obìnrin rere, ó sì jẹ́ obìnrin kan tó já sí wípé ó láyà àti kojú gbogbo nǹkan. Gbogbo ohun tó bá le, ọkàn rẹ̀ a máa balẹ̀ láti kojú ẹ̀. Ó sì ní ìwà tó dáa, ó lẹ́kọ̀ọ́ tó dáa, tó ṣe wípé àwòkọ́ṣe rere ni ó ní. Ọmọ ọ̀rọ̀ tó yẹ nìkọ̀ọ̀kan, ó sì mọ ọ̀rọ̀ tó yẹ àyè kọ̀ọ̀kan, ọmọ ọ̀rọ̀ tá a bá ẹni tó ju ni lọ sọ, ó sì mọ ọ̀rọ̀ tá a bá ẹni tá a jọ jẹ́gbẹ́ sọ, ó tún wá mọ bá a ṣe bá ẹni tá a jù lọ sọ̀rọ̀.
Gbogbo àwọn ìwà yìí Ọlọ́run fún ìyá wa. Ìyá wa Ummu Mu'minina Ummu Salama, ó jẹ́ nìkan tó tún wá gbajúmọ̀ pẹ̀lú ọrẹ títa. A máa bùnyàn lẹ́bùn, a sì máa ṣe sàárà pípọ̀, kò ní kì í ṣe obìnrin aláhùn. Dépò pé tí ó bá fẹ́ lọ ìrìn àjò kan pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ ẹ̀, a máa sọ fáwọn tó kù láwọn obìnrin tí wọ́n fẹ́ jọ rìnrìn àjò wípé kí wọ́n má wulẹ̀ di nǹkan kan dání ní nǹkan pèsè. Gbogbo nǹkan tí wọ́n lò, tí wọ́n jẹ, tí wọ́n mu, òun ni ó palẹ̀ mọ́ gbogbo ẹ̀ ní ó ní kí wọ́n sá ti jẹ́ ká máa lọ. Ẹ worú ìwà tí ń bẹ lọ́dọ̀ ìyá wa yìí. Nínú àwọn ìwà tí ń bẹ lọ́dọ̀ ìyá wa Ummul Mu'minina, ó jẹ́ obìnrin kan tó ṣe wípé a tún máa ọ wà nú àwọn sàhábà tó já sí wípé wọ́n á máa gba wọn, ànábì á máa jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Wọ́n á máa bá ànábì jomitoro ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam láàrin àwọn sàhábà. Kí Ọlọ́run kó bá wa yọ́nú sí ìyá wa yìí, kí Ọlọ́run kó bá wa gẹ̀ ẹ́. Tọ́ ìyá wa Ummu Salama, ó jẹ́ obìnrin kan tó ṣe wípé kì í bínú, kì í sì gba àbòsí láyè. Bọ́rọ̀ bá ṣe rí bẹ́ẹ̀ ni máa ń yanjú ẹ̀ pẹ̀lú àwọn sọ̀hábà. Ó wà nú àwọn obìnrin tí àwọn sọ̀hábà máa ń lọ bá lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad jáde láyé, tí wọ́n máa ń lọ béèrè ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Islam ní ọ̀dọ̀ wọn, tó já ní ọ̀dọ̀ ẹ̀, tí wọ́n máa ń fún wọn ní àlàyé nípa ohun tó gbọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń lọ béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ Aisha, ìyàwó Ànábì wa Muhammad, ìyá wa mùmíní radiyallahu ta'ala anha. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà, ìyá wa yìí náà wà nú àwọn obìnrin tí wọ́n máa ń lọ béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Léyìí tí ń fi ṣàpèjúwe fún yín tí ó tètè yé gbogbo wa tá à ń gbọ́ wa. Ẹ rí i wípé hadithu tí a máa ń kà tó gbajúmọ̀ nì, tí a máa ń sábà mú wáyé lọ́dọọdún nípa nínú oṣù Zulhijjah, nípa pé bí oṣù Zulhijjah bá ti lé, gbogbo ẹni tó bá tí ó bá dàníyàn ti lọ sí hajj, tí ó bá ti dàníyàn ti lọ sí hajj tó wà ní khariji Maka, wípé kó máa tó sì dàníyàn kó wọ́n paléyà, kó má re kaná, kó má gerun, kó má ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí títí fi dìgbà tí yóò fi pa iléyá. Hadisi ni tó gbajúmọ̀, ọ̀dọ̀ ya wa yìí nìkan ni wọ́n ti rí hadisi yẹn gbà wá tó sì fẹsẹ̀ múlẹ̀. Ẹ̀rí nínú mo fi ṣe ẹ̀rí fún wa lórí pé ó wà nú àwọn obìnrin táwọn sọ̀hábà máa ń lọ bá tí wọ́n ń gba ọ̀rọ̀ ànábì wa Muhammad ní ọ̀dọ̀ rẹ̀. Ìdí ni táwọn àfáà fi lọ lórí ìdájọ́ pẹ́tọ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ méjì ló wà lọ́dọ̀ àwọn àfáà nípa pé àgé kaná, ànígé kaná, àgérun, ànígérun fẹ́ni tí ó fẹ́ paléyà àbẹ́ni tí ó fẹ́ paléyà. Yìí ni jẹ́ ọ̀rọ̀ àwọn fuqaha tí wọ́n ń ṣe àlàyé ẹ̀ fún wa nínú tírà tó sì yé fẹ́ni tí ó bá ní etí gbọ́ tó sì lágbọ́ yẹ́sì Islam, yàtọ̀ sẹ́ni tó bá ń ṣèfẹ́ nu. Kí Ọlọ́run ọba kó má ṣe bá wa kẹ́ ìyá wa Ummu Salama. Naam, ìyá wa Ummu Salama, nígbà tí ọkọ ẹ̀ kú, Abu Salama, kí ni àdúrà tó ṣe? Ó ní Allahumma ajirni fi musibati wa awidni khayra minha, fakanat taqulu fi nafsiha man yakhlifuni fi Abi Salama. La ilaha illallah. Ẹ̀kọ́ kan rèé fún gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ̀ ń bẹ lónìí tó yẹ kẹ́ ẹ mú dání látara ìyá wa Ummu Salama yìí, kọ́lọ́n bá yọ́nú sí i. Nígbà tí ọkọ ẹ̀ Abu Salama kú, Àdúrà tó ṣe pẹ̀lú tẹ̀mára rẹ̀ lórí mùsíbà tọ́lọ́run fi kàn án, ó tẹ́wọ́ sọ́lọ́run, ó ní Allahumma ajirni fi musibati, ìwọ Ọlọ́run samilasan rẹ̀ lórí àdánwò tó fi kàn mí yìí, wà awidni hairan minha, àdánwò tó fi kàn mí tí ní mí lára yìí, wá fi tó dáa jù yẹn lọ fi pààrọ̀ fún mi. Fakanat taqulu fi nafsiha, bí ṣe ń ṣàdúrà yìí lẹ́nu, nítorí wọ́n wá ń sọ nínú ẹ̀mí ẹ̀ wípé man yakhlifuni fi Abi Salama. Wọ́n máa ń bi rẹ̀ léèrè, máa ń bi rẹ̀ léèrè nínú ẹ̀mí ẹ̀ lọ́wọ́ wípé ta lẹni tí ó tiẹ̀ wá rọ́pò bàbá Sálámà lọ́dọ̀ mi látara ìfẹ́ tó ní sọ́kọ ẹ̀. Mo bì ta ni, ta lẹni náà, ta lẹni tó lè wá rọ́pò bàbá Sálámà lọ́dọ̀ mi. Naam, nínú àwọn ẹgbà wa taari ká, ó ní Abubakar ọdẹnukọ pé ah, Umu Salama, jẹ́ kí imú ẹ̀kan mọ́ ìyàwó. Umu Salama ọkọ. Umar òun náà dẹnukọ, ọkọ, ó ní rárá. Ẹ wò kánábì Muhammad tó wá ránṣẹ́ sí wípé òun fẹ́ fi ṣàyà, bánabi ṣe wá ránṣẹ́ sí, lọ́ba tẹ́wọ́ lọ́ba gbà, sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ẹ̀kọ́ tí mo fẹ́ ká múnú àárín yẹn ni wípé gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ mùmínà òdodo, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí òdodo, gbogbo ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí yín ní ohun tẹ́mi yín kọ̀, yálà ọkọ yín ló kú ni, yálà ọkọ kọ̀ yín sílẹ̀ ni, àbí ẹ̀yin náà gan lẹ tiẹ̀ wá kọ̀kọ́ sílẹ̀, àbí nǹkan míì ló tún wá ṣẹlẹ̀ sí yín ní nǹkan tí ẹ̀mí yín kọ̀, àbọ̀mọ ló ṣe ló kú lọ́wọ́ yín, àbí àwọn nǹkan míì ló tún wá jẹ́ hasara tó jẹ́ ohun tó kó bànújẹ́ tó kó palára bá yín. Ohun tí Islam kọ́ àwọn obìnrin mùmíní pé kí wọ́n ṣe, òun nìyá wa Umu Salama ṣe lọ́rọ̀ ẹ fi wá kángun sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ ni pé ihun tó ṣẹlẹ̀ sí tọ́já burú ni kó ní sùúrù, kó gbà á mára. Kí ni gbà mára? Kí ni sùúrù ẹ̀? Ni wípé àkọ́kọ́, kó gbà wípé ìṣẹ̀lẹ̀ ni tó ṣẹlẹ̀ kò kó ń bì kankan wá àfọ̀dọ̀ Ọlọ́run. Kó sì gbà wípé ihun tó ṣẹlẹ̀ sí òun ni ó ti wà nù pin tó ń gbé yọ̀ṣẹ̀ sí òun látọ̀dọ̀ Ọlọ́run lákòókò tó ṣẹ̀ ni. Kó sì wá tún gbà pé ihun tó ṣẹlẹ̀ sí òun ni, bó ti wù kó nira tó, bó ti wù kó burú tó, ọ̀nà àtúnṣe rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Tí gbogbo gbàgbọ́ ẹ̀ bá wá dúró lórí bẹ́ẹ̀, kó wá bẹ lọ́hùn pẹ̀lú gbólóhùn yìí pé Allahumma ajirni fi musibati wa awidni khayra minha. Kó wá bẹ lọ́hùn ní ìsìn wípé ìrẹ́ Ọlọ́hun, ohun tó ṣẹlẹ̀ sí mi yìí, mo fẹ́ kó fi oore fi san fún mi, mo sì wá fẹ́ kó wá fi tó dáa jù yìí tó bàjẹ́ lọ́wọ́ mi àbí tó gbà lọ́wọ́ mi yìí kó fi pààrọ̀ ẹ̀ fún mi. Kó wá dúró bẹ́ẹ̀ pẹ̀lú ìgbàgbọ́, kó máa retí Ọlọ́run. A ó rí i wípé ibi tí ọ̀rọ̀ Umu Salama já sí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ tiẹ̀ náà padà já sí. Ìhun tọ́lọ́hun gbà lọ́dọ̀ ẹ̀ ní ìhun tọ́lọ́hun ó fi pààrọ̀ ẹ̀ fún ìhun tí ó dáa jù lọ ni. Gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe fi Ànábì wa Muhammad fi pààrọ̀ ọkọ ẹ̀ tí ń jẹ́ Abisalama fún un, tí wọ́n ń jásí wípé tó bá di gbangba alikiyama, àti Abu Salama àti Umu Salama wọ́n jọ tẹ̀lé Ànábì wa Muhammad wọnú ọgbà àlìjánà ni. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ẹ̀yin ìyá wa lónìí nínú ẹ̀sìn Islam, ẹ̀yin obìnrin mùmínà lóbìnrin dáadáa nínú ẹ̀sìn Islam tí làákàyè yín pé dáadáa, tẹ́ ẹ sì gbẹ́sìn Ọlọ́run ọba mú dáadáa ní kọ̀kọ̀ àti ní gbangba, gbogbo ìṣòro tí ń kojú yín pátá, Ọlọ́run ọba Allah ọba sọ yín di pẹ̀tẹ́lẹ̀ fún yín. Ẹ má fọlọ́run lẹ̀, ẹ sì gbà pé nǹkan kan ò lè kàn yín bí.
Bí ó ṣe pé ó ti wà nù pín yín lọ́dọ̀ Ọlọ́run. Bó ti yẹ ká bá gbogbo ẹni tó bá jẹ́ múmìnà lóbìnrin nìyẹn. Gbogbo mùsíbà tí ń kó wa nínú ẹ̀sìn Ìsìláàmù lónìí, èyí tó pọ̀ jù ń bẹ, ibi ìgbàgbọ́ ẹ̀yin ìyá wa lóbìnrin, ẹ̀yin ìyàwó wa, ẹ̀yin obìnrin mùmíní, ibi ìgbàgbọ́ yín ni mùsíbà ní ti ń ṣubú, ní ti ń dékò. Ẹ dákun, ẹ tún gbàgbọ́ yín ṣe. Pàtàkì ẹ̀kọ́ tá a fẹ́ mú nú ẹ̀kọ́ yìí nì, ọ̀kan nìyẹn nú ẹ̀. Kẹ́sì gbà wípé nǹkan kan ò ní ṣe yín láyé bí ó ṣe pọ́dọ̀ Ọlọ́run ló ti kó. Bẹ́ẹ̀ yẹn bá ti wá gbà bẹ́ẹ̀, tó bá dúró bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣe ju pé kó dojúkọ Ọlọ́run ọba lọ, kó máa pè, kó sì máa bẹ̀, kó sì wá ní faradà. Láìpẹ́ Ọlọ́run ọba yóò yí ohun tí ń banújẹ́ ni yóò yí padà sí dùnú. Ọ̀nà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run máa fi ń dun ẹrú ẹ̀ nínú. Àfibí tá a dé yìí fi tọrọ fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́, gbogbo àwọn tí ń bẹnu bànújẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe ìbá wa dùn wọ́n nínú. Yálà ẹni tọ́kọ kú fún ni, ẹni tọ́kọ kọ̀ sílẹ̀ ni, torí nǹkan tí ń jà rìnrìn láyé lónìí nísìnyí náà nìyẹn. Àwọn obìnrin ni wọ́n pọ̀ lọ rẹpẹtẹ láàrin ìlú, ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta, ẹlòmíì ọkọ filẹ̀, ẹlòmíì ọkọ kú fún, bẹ́ẹ̀ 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 lóríṣi lọ. Mùsíbà yìí wá gbalẹ̀ gbòkè. Ẹ̀yin obìnrin, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ múnú ẹ̀kọ́ yìí kẹ́ ẹ fi bẹ lọ́hùn, kẹ́ ẹ sì wá ní sùúrù, kẹ́ ẹ ní faradà. Ìyá wa Ummu Salama ó ní sùúrù, ó sì ní faradà ni. Èèyàn máa ní sùúrù, èèyàn sì máa nátẹ̀mára, èèyàn máa ní àgbémára ni. Ẹ fi ní sùúrù pẹ̀lú nàgbémára, ẹ fi ṣẹ̀sìn fọlọ́run. Kì í wá ṣe pé lẹ́ẹ̀kan náà pé mo ti ń kírun, mò ń gbààwẹ̀, mò ń yẹ zaka, kì í ṣe wípé lẹ́ẹ̀gbà tó ti ń kírun, tó ti ń gbààwẹ̀, tó ti ń yọ zaka, tó ń ṣe sàrà, tó ń ṣe ní ìṣòro ní dé bá ọ. Rárá, ìṣòro dé bá ọ. Ìṣòro bá sì wá dé, èèyàn ọ̀sọ́páyé ẹ̀ tán síbẹ̀. Ọlọ́run máa ń gbé wá láti fẹ́ fi yẹ ìmánì ẹrú wò ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìṣòro lẹ́yìn obìnrin mùmìnà, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí òdodo tí làákàyè yín múnádóko, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, kẹ́ ẹ mú ẹ̀kọ́ ìyá wa Ummu Salama, kẹ́ ẹ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ìgbésí ayé yín, lérí títọ́ àwọn ọmọ yín, lérí títọ́ra yín, lórí ìnífaradà yín, lórí ìdojúkọ Ọlọ́run ọba, lórí ìmú ẹ̀sìn Ọlọ́run ọba lẹ́sìn, kẹ́ ẹ sì dúró ní kọ̀kọ̀ àti gbangba pẹ̀lú Ọlọ́run ọba tó dá yín. Kò sí ohun tẹ́ ẹ fẹ́ sá, kò síbi tẹ́ ẹ fẹ́ sáré gbà tọwọ́ Ọlọ́run ọba kò lè ka yín. Bẹ́ẹ̀ bá ti wá fọlọ́run lẹ̀, tó bá jẹ́ sí pé ohun tọ́lọ́run dá lẹ́fẹ́ máa lọ sáré lẹ́yìn ẹ̀ lẹ́yìn á sọ pé agbára èṣù, agbára èṣù, agbára èṣù, ṣé kìlú lágbára jọ Ọlọ́run lọ ni? Ẹ jókòó ti alukur'ani, kẹ́ gbọ́ alukur'ani yé dáadáa. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni tó bá ti lè di alukur'ani mú, tó sì ti di ọ̀rọ̀ òun anabi Muhammad mú, kò ní sọnù lójú ọ̀nà Ọlọ́run ọba. Àyìnbá ní sùúrù àti gbọ́n tọ́lọ́run ọba ń sọ, òun ní sọ ọ̀pọ̀lọpọ̀ ìdánù kó lójú ọ̀nà ẹ̀sìn Islam lórílẹ̀ ayé lónìí. Ọlọ́run máṣá ìfọ̀nàmọ́ ẹnìkọ̀ọ̀kan wa, kí Ọlọ́run ọba kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Èyí ni jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ nípa Ummu Salama. Ọ̀rọ̀ Ummu Salama tí à ń bá bọ̀, ìyá wa yìí, nígbà tí àwọn sahaba, ó jẹ́ ìyá kan ìyàwó Ànábì wa Muhammad, ó fẹ́ràn Hussaini nínú àwọn ọmọ ọmọ Ànábì wa Muhammad tí ń jẹ́ ọmọ Fatima, ó fẹ́ràn ọ̀pọ̀. Ìyá wa yìí ó sì tún jẹ́ ẹnìkan tó já sí wípé ó kópa pípọ̀ nígbà tí ọ̀rọ̀ Khalifa Umayya La khalifa kínní, khalifa ẹlẹ́ẹ̀karùn-ún Umawiyu, Abu Sufyan Umawi, nígbà tí ọ̀rọ̀ ẹ̀ ṣẹlẹ̀, ó wà nú àwọn obìnrin tó kópa tó sì wà mukhalifu sí lérí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Aliyu pẹ̀lú Dáúlà Umawi. Ó wà nínú obìnrin tó kópa ń bẹ̀ púpọ̀, tó já sí wípé àwọn ohun tí ìyá wa yìí gbé ṣe nínú ẹ̀sìn Islam, Umu Salama, kò kéré. A lè ka gbogbo ẹ̀tọ́ fúnra wa. Ìwọ̀nba tá a mú wá yìí, Ọlọ́run jẹ́ ó jọ ṣe èmi àti yín ní àǹfààní. Lórí báyìí, gbogbo ẹ̀yin Ummahatil Muminin tòní tí ẹ̀ ń gbọ́rọ̀ ẹ lọ́hùn, tẹ̀sí ń gbọ́rọ̀ Ànábì wa Muhammad, ìbá díẹ̀ kan la mú wá fún yín nípa ọ̀kan nú àwọn ìyàwó Ànábì Muhammad tí wọ́n lè máa jẹ́ àwòkọ́ṣe àríkọ́ṣe rere bí orúkọ bàbá wa lọ má lè gbàgbé Alhaji Sefu Saka Àríkọ́ṣe, tí wọ́n ń jẹ́ àríkọ́ṣe fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá fẹ́ jẹ́ obìnrin Ọlọ́run, obìnrin re nínú ẹ̀sìn Islam, tẹ́ ẹ sì fẹ́ jẹ́ obìnrin alọ́málè gbàgbé, àfi kẹ́ ẹ padà gbọ́rú tàwọn ìyá wọ̀nyí nínú ẹ̀sìn Islam. Àwọn obìnrin rere ń bẹ, báwọn obìnrin rere ti ń bẹ bẹ́ẹ̀ làwọn ọkùnrin rere ń bẹ fáwọn ọkùnrin. Tá a bá wá bọ́ sírí tàwọn ọkùnrin, á ka àwọn ọkùnrin rere fún wa. Àmọ́ ní ọ̀rọ̀ ẹ̀yin obìnrin là ń sọ, ọ̀kan pàtó gbòógì nínú àwọn obìnrin rere nínú ẹ̀sìn Islam tó mú kọ́ṣe, òun la sọ fúnra wa yìí. Ọlọ́run wájú kọjọ ṣèmi àti yín láǹfààní. Gbogbo obìnrin tó bá fẹ́ jẹ́ obìnrin rere kò mú ìtàn àwọn gbogbo àwọn ìyàwó ànábì kọ̀ wá sí títan rẹ̀ ò múnádóko. Kò sí ìta bá mú tán rẹ̀ kalẹ̀ tí ò tó gbogbo obìnrin tó bá fẹ́ jẹ́ obìnrin rere nínú Islam tó sì fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú dáadáa tí ò tó fi lo ayé. Lórí báyìí, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyàwó wa, ẹ̀yin obìnrin wa, ẹ̀yin ọmọ wa, ẹ̀yin àǹtí wa, ẹ̀yin àbúrò wa lóbìnrin nínú ẹ̀sìn Islam, a pè yín sídi àwọn ìtàn yìí. Ẹ dákun, ẹ máa gbọ́, kẹ́ ẹ sì máa fi làákàyè dé mọ́lẹ̀, kẹ́ ẹ máa wá mú ìtí ọba wá ṣe é lò fún yín bẹ̀, kẹ́ ẹ máa fi kọ́ra yín, ní tìtorí wípé ibi táyé lọ lónìí ọlágbára o. Ibi tí tẹkinọ́lọ́jì ń ba yé àwọn mùmíní dé, ibi tó gbé ń bá a jẹ́ dé, kò má kéré fà. Ìdí nìyẹn tí àwọn àáfàá àtàwọn ẹni Ọlọ́run fi ń ronú jinlẹ̀ wípé àwọn àtàwọn yìí aláwọn obìnrin rẹ̀ tí wọ́n ti lọ, ká dá ká máa mú tàn wọn wá díẹ̀díẹ̀, kí Ọlọ́run ọba kó má ṣàìlà àwọn obìnrin wa nínú ẹgbẹ́ àsìkò yìí. Ọlọ́run má jẹ́ kí àṣetánì dì yín mẹ́rù, má jẹ́ ó di wá mẹ́rù, má jẹ́ ó di àwọn ọmọ wa mẹ́rù, má jẹ́ ó di àwọn ìyàwó wa mẹ́rù. Ọlá títóbi Ọlọ́run, ọlá la ilaha illallah. Èyí ní bàṣókí nípa ọ̀rọ̀ Ummu Salama. Kí Ọlọ́run ọba Allah kó má ṣàì gbà ní ẹ̀sìn fún wa. A fi àsìkò yìí tọrọ fún iléeṣẹ́ Sunna TV àti gbogbo àwọn tí wọ́n gbé iléeṣẹ́ náà dání, tí wọ́n ń darí ẹ̀, lọ́kùnrin wọn lóbìnrin wọn. Ọlọ́run má jẹ́ máa padà sí ibú o. Iléeṣẹ́ náà má jẹ́ ojú ọ̀nà Ọlọ́run. Irú iléeṣẹ́ yìí má jẹ́ ọjọ́ kan ṣo fún wa lórí ilẹ̀ Benin. Ọlọ́run jẹ́ kó pọ̀ sí. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ wá ń gbọ́ wa ní gbogbo àyè tẹ́ ẹ wà, Ọlọ́run má ṣe wà pẹ̀lú yín. Owó tẹ́ fi ń ra àwọn irinṣẹ́ tẹ́ fi ń gbọ́ àwò, tẹ́ fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run má jẹ́ owó náà, má jẹ́ fọwọ́ náà kù. Iṣẹ́ ìṣe yín, Ọlọ́run fàlùbáríkà sí i. A tún tọrọ lẹ́ẹ̀kan sí i fún ọlọ́lá wa olótú gbogbo àwa àfáà tí à ń wá síbí, Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run járí wọn pẹ́, kọlọ́run járí wọn jìnnà. Gbogbo àwa àfáà tá a wá ń wá sínú iléeṣẹ́ yìí tí a wá ń jíṣẹ́ Ọlọ́run, lọ́kùnrin wa, lọ́mọdé wa, lágbà wa, Ọlọ́run má jẹ́ á máa padà sí ibú, má ṣe ní àsọmọ fún wa. Ọlọ́run jẹ́ kí a jọ jèrè ẹ̀ níhìn ayé àti ní gbangba alikiyama. Ọlá títóbi Ọlọ́run, ọlá títóbi Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man tabi'ahu bi ihsani ila yawmiddin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله